Hello, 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 hello. Ẹ̀yin èèyàn mi, a kú déédéé wòyí o. A kú bójú ọjọ́ ṣe rí, a kú bó ṣe ń lọ ní Nàìjíríà wa yìí. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Ní kábíyèsí pẹ̀lú àwọn ìjòyè bá ṣe gbọ́, wọ́n ní lánàá wọ́n ṣe meeting ní palace. Náà wá ní kábíyèsí ṣàmú ẹnu bà bó ṣe ń lọ láàfin, tó ń address àwọn elders láàfin pé ẹ̀yin elders, pé òun gbọ́ pé ó jẹ́ oníjẹkújẹ, alájẹbánu ó wà púpọ̀ nínú yín ní ààfin yìí. Pé pẹ̀lú òun gbọ́ fìrìfìrì pẹ̀lú bí ẹ ṣe ń gba owó lọ́wọ́ àwọn olórí láàfin. Wọ́n ní kí wọ́n, kábíyèsí ò mention anybody. Pé máa ń gbowó lọ́wọ́ àwọn olórí láti máa jẹ́ kí wọ́n máa, ẹ wá ń fún victimize wọn, pé kí wọ́n máa victimize Naomi, Queen Naomi. Pé òun ń sọ tòun, kì í ṣe pé òun ò ríran o. Òun rí bí gbogbo nǹkan tó ń ṣe ń lọ, bẹ́ẹ̀ ṣe ń ṣe pẹ̀lú àwọn olórí. Ìjẹkújẹ tẹ̀ ń jẹ lọ́wọ́ àwọn olórí, tẹ̀ ń gbowó lọ́wọ́ wọn láti jẹ́ kí wọ́n máa victimize Naomi àtẹ̀yìn àtàwọn olórí wọn yẹn. Òun wá sọ fún yín pé òun fàsìkò yín sọ fún gbogbo yín pé ẹ gbọ́dọ̀ ṣọ́ ara gidi gan níbi tí wọ́n ti ń ṣọ́ra dé. Pé ká ṣọ́ra o, torí òun bóun ṣe wà yìí. Òun sọ fún gbogbo yín pé Naomi, bó Naomi ṣe wà yẹn, pé wọ́n fi ń bá òun ṣeré o. Pé wọ́n fi Naomi bá òun ṣeré. Pé kí gbogbo yín kẹ́ ya létí kẹ́ gbọ́ nǹkan tí bó ṣe ń lọ tóun sọ fún yín. Pé because òun vow fún yín pé bó Naomi ṣe wà yẹn, pé èkùrọ́ lalábàákú ẹ̀wà òun àti ẹ o. Pé bí Naomi ṣe wà yẹn, pé tí ọ̀tá ẹ̀, tí nǹkan kan bá ṣe ọ̀tá ẹ̀, tí wọ́n fẹ́, ibikíbi tó fẹ́, tó ibẹ̀ náà lòun máa wà o. Tí nǹkan kan bá ṣe ọ̀tá ẹ̀, tí pé wọ́n fẹ́ gbé ọ̀tá ẹ̀ sí, ibi tó máa sin sí náà máa sin òun náà sí o. Ibi tó bá máa sin òun náà sí náà máa sin ọ̀tá Naomi sí o. Pé nǹkan kan ò dẹ̀ ní ṣe àwọn méjèèjì. Pé kán ya mọ bó ṣe le tó. Wọ́n ní gbogbo wọn ní, "Háà, kábíyèsí o. Háà, kábíyèsí o. Ó ti le tó bẹ́ẹ̀ yẹn." Pé kábíyèsí ṣọ́ọ̀nù gbogbo wọn. Ó sọ kò bá kò gbé ọ̀rọ̀ fún wọn. Ó sọ ọ̀rọ̀ tí ikún ń gbọ́ tétí ikún di. Wọ́n ní kábíyèsí warn wọn, sọ̀rọ̀ burúkú ọ̀rọ̀ fún wọn. Pé kí ló dé? Láìṣẹ̀ láìrò ní gbogbo yín lépa Naomi. Kí ni Naomi rà nínú ìgbà yín? Tẹ́ ẹ jẹ́ kọ́mọ ọlọ́mọ rí mú mi. Pé ọ̀rọ̀ tóun sọ àti the way ìfẹ́ tóun àti Naomi ní síra wọn, ó sì kọjá gbogbo pálapàla tẹ́ ń bá wọn, tẹ́ ń bá wọn, tẹ́ ń fi thrive pẹ̀lú òun ní ààfin. Pé torí ẹ̀ láti èní lọ kólúkálukú ṣọ́ ara ẹ̀ gidi gan níbi tán ti máa fúnra wọn l'advice o. Ah, wọ́n ní kábíyèsí gbaná jẹ lánàá. Wọ́n ló sọ̀rọ̀ fún wọn. Àṣé àṣírí wọn ti tú. Gbogbo wọn náà sì mọ̀ pé àwọn olórí yẹn, wọ́n fẹ́ bá yé àwọn alàgbà jẹ́, àwọn elders ní ààfin. Wọ́n fẹ́ bá yé wọn jẹ́. Wọ́n ní kẹ́dẹ̀ máa wo àwọn olórí wọn yẹn tẹ́ ń wò pé ayé àwọn yẹn náà tiẹ̀ ti bàjẹ́ because the way tí ìyà máa fi jẹ wọ́n ní ààfin, pé wọn ò ní délé sọ. Nítorí pé òun mọ nǹkan tí ó yẹ tó tọ́ tóun máa ṣe tí gbogbo wọn máa fi jẹ iyán wọn níṣu. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní kì í ṣe kékeré o. Pé kábíyèsí ti sọ̀rọ̀ fún wọn, ó ti bínú tán. Ṣé kò wá rí bẹ́ẹ̀? Ẹ wo bí àwọn olórí wọn yẹn mostly wọ́n ní Ashley àti kí ló lóun jẹ́ Mariam. Wọ́n ní the way tí wọ́n victimize kábíyèsí láàfin.
Pé ó dàbí ìgbà tí èèyàn fi iná sí orí òrùlé sùn. Òun lọ̀rọ̀ Ashley àti Mariam. Ṣé Mariam ni mo, Mariam ni. Tí n bá ṣe mistake tí mo dárúkọ Naomi, mistake ni o. Mariam àti Ashley àtàwọn elders ní kábíyèsí sọ̀rọ̀ nípa ẹ̀ lánàá. Pé bó ṣe wà yẹn, pé ti kí ló ń jẹ́? Ti Mariam. Oh. Wọ́n ní Mariam tó jẹ́ pé bó ṣe wà yẹn, báyé ẹ̀ ṣe fẹ́ dà, bó ṣe fẹ́ burú, ọwọ́ ẹ̀ ló máa fi fà. Ká má tí sọ ti Ashley. Pé but òun kìlọ̀ fún àwọn elder yẹn gangan lòun àti wọ́n lọ́rọ̀. Torí wọ́n ní tí etí ò bá gbọ́ yín kì inú ń bàjẹ́. Àwọn náà ń kọ́ àwọn olórí yẹn sí àwọn. Wọ́n ní gbogbo wọn dákẹ́ rọ̀rọ̀rọ̀rọ̀. Pé because the way tí kábíyèsí fi ń sọ, bí ìgbà tó ń prophesize, bí ìgbà tó ń sọ àwọn nǹkan tí ó ti rí gbogbo nǹkan tó ń ṣe tán pátá, ó ti rí. Pé eléyìí Naomi ó ṣe wà yẹn. Ó lẹ̀ tí ẹ̀dá kan mọ̀ ní Naomi bó ṣe wà yẹn. Pé ẹ fẹ́ ẹ kọ̀. Ó ti rí part and parcel ara wọn. Wọ́n ní even nǹkan pé ìyá Arífá, wọ́n ní ìyá Arífá pé kábíyèsí. Pé bàbá yẹn ti fẹ́ tó, ǹjẹ́ kò ti ju 90 years lọ, tó ti ń lọ bí 100. Pé màmá yẹn wà tó ń sick, tó ń sick. Pé ó pe kábíyèsí pé kí kábíyèsí wá. Pé sórí tóun bá wà láyé, tóun bá tún wà láyé, tóun ò sí láyé, pé lágbára Ọlọ́run, pé Naomi, kó yá tètè mọ bó ṣe máa kára mọ́ life ẹ̀, kó yá padà sáàfin. Pé àìjẹ́ Naomi nínú ayé ẹ̀, hey, pé àìsí Naomi nínú ayé ẹ̀, kò sí nǹkan kan mọ́ o. Kò sí anybody, kò sí olórí o. Pé because nǹkan tí àwọn alálẹ̀ ti sọ, òun ni Ifá, wọ́n ní òun ni Ifá mú, òun dẹ̀ ni ẹni tí Ọlọ́run yàn fún, tọ́lọ́run yàn fún láti ọ̀run wá. Pé kò sóbìnrin kan tí kábíyèsí tún lè sọ wípé òun tún yàn láàyò bí kò bá ṣe Naomi. Ó gbọ́dọ̀ bójú tó Naomi o. Naomi nìkan ni àwọn alálẹ̀ mú o. Òun ni wọ́n mọ̀ ní ìyàwó kábíyèsí o. Pé kábíyèsí kó ṣọ́ra, kó wà very careful. Torí àwọn tó kù, wọ́n ní bó ṣe fẹ́ ba ààfin jẹ́, bó ṣe fẹ́ ba life ara wọn jẹ́. Tí ò ṣe ti kábíyèsí pé òun náà wà, pé kò ń ṣe ìyàwó, òun ṣe obìnrin tí èèyàn ń keep sílẹ̀, kì í ṣe ẹni tí èèyàn ń gbẹ́kẹ̀lé. Pé Queen Naomi nìkan ni ní gbogbo, ní Ifá mú ní gbogbo everywhere. Ni òun ni ìyàwó kábíyèsí, pé kí kábíyèsí ṣe kó lọ mú wá sáàfin o, kó mú padà sí palace o. Wọ́n ní bí ìyá yẹn ṣe darúgbó tó, advice tó máa ń fún kábíyèsí ní gbogbo ìgbà ni kó tètè ṣe nǹkan tó ní ṣe, kó mú ọmọ yẹn pa, pé Naomi padà sáàfin. Torí òun nìkan ni àwọn alálẹ̀ mọ̀ tó jẹ́ ìyàwó kábíyèsí. Pẹ̀lú bó ṣe ń ṣe yẹn pé kábíyèsí ò ní ìyàwó àfi Naomi. Ó ṣe wá jẹ́ pé Naomi, Naomi, Naomi because of ìwà àti ẹni tí Ọlọ́run ti yàn mọ́yàn. Òun ni ẹni tí Ọlọ́run bá ti yàn mọ́yàn, ti yàn mọ́yàn náà ni. So wọ́n ń yiri ẹ wò pé kábíyèsí kó gbọ́ ohun tí Fẹ́mi ń sọ, kó ṣọ́ra ṣe pẹ̀lú àwọn olórí yẹn. Torí wọ́n ń ṣe ẹni tó ń bá ní kalẹ̀, ikú ni wọ́n ń ṣà. Ẹ ṣé ẹ̀yin èèyàn mi, ṣókí tí mo ní kí n bá yín sọ ni torí nǹkan tó ń ṣẹlẹ̀ tí mo ní kí n sọ fún yín, torí tí n bá sọ fún yín, ẹ̀ṣẹ̀ ni. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa, tẹ́ ń bá wa like, tẹ́ ń bá wa share, tẹ́ ń subscribe. Ẹ bá fi tó kù sí comment section. Ọ̀rọ̀ àgbà ni o, òun náà sọ fún kábíyèsí. Torí kábíyèsí kó ṣọ́ra ṣe pẹ̀lú àwọn elders tó wà láàfin. Ẹ ṣé ẹ̀yin èèyàn bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa.
Bye.